NDLEA dẹ̀ sọ pé Mohbad kẹ́ ò sí nínú àwọn tí àwọn kó ní ilé orin Marlian. Ìyábọ̀ Òjó wá sọ̀rọ̀ míì. Ọ̀rọ̀ yẹn ló wá tó jẹ́ nǹkan tí pé gbàǹkọ̀gbì òun la tó lè pè yẹn, tó jẹ́ pé ó sọ tán, ó dẹ̀ tó dúró, ó tó takú síbẹ̀. Ìyábọ̀ Òjó ní Naira Marley kò san owó orin kankan fún Mohbad, according to ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó tó gbé jáde. Ó ní pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ ṣe rí yìí, òun máa dúró lórí ọ̀rọ̀ náà débi pé òun ò ní padà. Gbogbo nǹkan tó bá sì gbà, òun ni àwọn jọ máa fún un. Ó nítorí pé òun ní àjọ kan, ìyẹn foundation lélẹ̀ tó jẹ́ pé àwọn agbẹjọ́rò òun máa dìde. Gbogbo yín tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ má fi ọ̀rọ̀ yín sọ́ndà comment o. A máa ṣí ojú òpó lẹ̀, ẹ dẹ̀ pè wọlé, ẹ máa bá wa dá sí i. Phone number tẹ́ máa lò, +233 578 482 980. Lórí WhatsApp nìkan ni nọ́mbà yẹn o, lórí WhatsApp nìkan, +233 578 482 980, +233 578 482 980, lórí WhatsApp nìkan. Now, Ìyábọ̀ Òjó ó sọ̀rọ̀. Attack míì tún lélẹ́yìí jẹ́ nínú ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó eléyìí tó tún fi attack Naira Marley. Ó ní Naira Marley kò san owó orin kankan fún Mohbad o fún gbogbo ọdún tó lò pẹ̀lú rẹ̀. Ìyẹn ni attack tuntun eléyìí tí Ìyábọ̀ Òjó tó gbé kojú Naira Marley. Ẹ wá gbọ́, ìròyìn sọ pé ẹni tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà ní Ìyábọ̀ Òjó, wọ́n ló ti rọ gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú pé kán jọ̀ọ́ o, kí wọ́n rí dájú pé gbogbo àwọn ìwádìí eléyìí tí wọ́n ń ṣe lórí ikú gbajúmọ̀ olórin tàkasúfèé, ìyẹn olórin hip hop Mohbad tí wọ́n ń ṣe, ó ní kí wọ́n jọ̀, kán dákun, kán jọ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó, ó ní kán ṣe dáadáa o, kán dẹ̀ rí wípé wọ́n fi èsì rẹ̀ léde fún gbogbo àgbáyé láti rí, pé kán má ṣe ní ọ̀rọ̀ inú ilé o. Ìyẹn bí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ. Ìyábọ̀ Òjó ní òun mọ̀ pé gómìnà tó fẹ́ràn àwọn ọ̀dọ́ ní Sanwó-Olú, tó sì tún gbọ́dọ̀ fi èyí hàn lórí ọ̀rọ̀ Mohbad láti rí i pé ikú rẹ̀ kò lọ lásán, nítorí pé ọmọ ológo ni. Ó ṣàlàyé pé àjọ òun ó ṣetán láti dìde sí ọ̀rọ̀ yìí, àti pé àwọn agbẹjọ́rò òun wọ́n ti ṣetán láti bá àwọn òbí àti ẹbí rẹ̀ ṣe ẹjọ́ náà débi tó ní àpẹẹrẹ. Ìyábọ̀ Òjó ní ìwádìí tó lóòrìn ó gbọ́dọ̀ wáyé lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ó ní gbogbo abiyamọ ayé àwọn ló yẹ kí wọ́n dìde sí ọ̀rọ̀ Mohbad o, nítorí pé kò sí ẹni tó dá sí ọ̀rọ̀ náà nígbà tí Mohbad wà láyé tó ń pariwo. Ó sọ pé ìjọba Èkó gbọ́dọ̀ rí pé Sam Larry ó jẹ́jọ́ ikú lórí ọ̀rọ̀ Mohbad àti bí wọ́n ṣe máa ń fi ìyà jẹ káàkiri gbogbo ibikíbi tó bá lọ. Sam Larry àti Naira Marley, wọ́n ní ẹjọ́ láti jẹ́. Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀. Now, ìròyìn ayọ̀ kan wá rèé lélẹ̀ tá a gbọ́ ní àárọ̀ yìí. Wọ́n ní gómìnà Babájídé Sanwó-Olú, wọ́n náà tún ti gbé ìgbésẹ̀ tuntun kan o lórí ọ̀rọ̀ ikú Mohbad. Wọ́n ní nǹkan tí wọ́n sọ tí gómìnà ṣe, ó ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu. Wọ́n ní gómìnà Sanwó-Olú tún ti invite àwọn àjọ DSS, àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́, wípé àwọn náà gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yìí, wípé ní gbogbo ọ̀nà, ọ̀rọ̀ pé bóyá ẹnìkan ní connection òun kọ́ leléyìí, ọ̀rọ̀ pé bóyá ẹnìkan mọ̀yàn òun kọ́ leléyìí, pé níbi tọ́rọ̀ dé dúró, Sanwó-Olú ti sọ pé dandan dandan àwọn gbọ́dọ̀ fi ìdájọ́ òdodo, ìdájọ́ tó máa mú òtítọ́ hàn, wípé àwọn máa fi lélẹ̀ náà. Wá ní àwọn àjọ DSS, àwọn náà tún ti wà involve lára àwọn tó jẹ́ pé wọ́n máa dá sí ọ̀rọ̀ Mohbad yìí kan náà lórí kí náà dẹ̀ ní lórí kí ẹjọ́ náà kó lè lọ bó ti yẹ kó lọ. Ẹ wá rí i pé pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe wá rí yìí, ìròyìn ayọ̀ míì tó tó wá gorí ẹ̀ lánàá, tàbí kí n sọ fún yín pé ìròyìn ayọ̀ míì tó tó ṣẹ̀ṣẹ̀ gorí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé ẹjọ́ yẹn máa tó bẹ̀rẹ̀, ẹjọ́ yẹn máa tó bẹ̀rẹ̀, ẹjọ́ yẹn máa tó bẹ̀rẹ̀. Nǹkan tọ́pọ̀lọpọ̀ èèyàn wò nìyẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kinní kan. Kí ni nǹkan tá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọlọ́pàá máa bẹ̀rẹ̀ ìwádìí, ọlọ́pàá máa bẹ̀rẹ̀ ìwádìí, ọlọ́pàá máa bẹ̀rẹ̀ ìwádìí. Ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí o.
Ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí. Ẹ kọ́kọ́ jẹ́ ká gbé òṣùbà, òṣùbà ńlá, òṣùbà tó tóbi, ẹ jẹ́ ká gbé fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ká dẹ̀ gbé òṣùbà tó tóbi, ká gbé fún gómìnà Babájídé Sanwó-Olú, nítorí pé wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ẹ̀. Kán wá jọ àfọlọ́ǹbẹ̀ wọ́n. À ń pariwo tán-tán-tán-tán jákèjádò gbogbo àgbáńlá ayé, òun la ṣe ń pariwo. Wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí, àmọ́ ìbẹ̀rẹ̀ ò kì í ṣoníṣẹ́ o. Àfẹn tó bá ṣe parí, ẹn tó bá ṣe dópin, ẹn tó bá ṣe débi tó lápẹẹrẹ, débi pé gbogbo àwọn èèyàn ó rí i pé yes, bí a ṣe dìbò fún Sanwó-Olú, a regret ẹ̀. Sanwó-Olú ṣe bẹbẹ, ó dẹ̀ yà wá lẹ́nu. Ẹ fojú aṣebi hàn, ẹ fojú aṣebi hàn. Àwọn èèyàn ń pariwo, wọ́n dẹ̀ ń wojú yín, wọ́n dẹ̀ ń wo nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ túbọ̀ máa share ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ń wọlé, ẹ máa share program yìí sí gbogbo platforms tẹ́ bá wà. Ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti ń gbé banner káàkiri ìgboro. Wọ́n ti ṣe nìbàdàn, wọ́n ti ń ṣe lábẹ́òkúta, wọ́n máa ṣe lẹ́kọ̀ọ́. In fact, Ìyábọ̀ Òjó gan sọ pé ó máa lead the protest tèkó, àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí wọ́n láwọn ní interest. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti fẹjú. Even gbogbo wọn tó bá jẹ́ bàbá àṣàlẹ̀ tó bá fẹ́ ran àwọn tó ṣekú pa ọ̀dọ́mọdé yìí lọ́wọ́, àwọn gán gbọ́dọ̀ rí i pé láti lè dáàbò bo orúkọ àwọn, àfikán má dá sí i, láti lè dáàbò bo orúkọ tí wọ́n ti ní. Onítọ̀hún jólówó ni o, ó jólóṣèlú ni o, ó jọba ni o, ẹnikẹ́ni tí ò bá jẹ́ bàbá àṣàlẹ̀, láti lè tún orúkọ tí wọ́n ṣe, àfikán sọ fáwọn tó bá jẹ́ pé wọ́n lọ́wọ́ nínú ẹ̀ pé dákun, ibi tọ́rọ̀ dé dúró yìí, àfikún kálukú gbé ẹrù tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ má jẹ́ kí ẹnìkan fi tiẹ̀ kó lọ mọ́ yín lẹ́sẹ̀. Ẹ̀yin náà bí àwọn ọmọ tiyín o. Ẹ má jẹ́ kẹ́nìkan dáràn kó wá jẹ́ pé ẹ̀yin ló máa gbọ́kànlé láti jẹ́ pé ẹ lágbájá máa gbà mí sílẹ̀ tí n bá dáràn, torí pé ọmọ lè ṣe ohun burúkú tàbí kọ́ ọmọ ó dáràn. Ìdí nìyẹn tó ní kálukú ṣe máa ń ní orúkọ ẹbí títí ẹ̀. Ẹ wò ó sìn, kò sẹ́ni tó lè jáde sọ síta pé kán béèrè orúkọ ẹ̀, kó dẹ̀ sọ fún wọn pé òun ni lágbájá ọmọ àṣetánì. Kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀. Èèyàn làwọn bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó jẹ́ pé ibikíbi tí àwọn ọmọ wọn bá délé ní, wọ́n máa welcome wọn. Èèyàn làwọn Chief MKO Abíọ́lá tó jẹ́ pé ibi táwọn ọmọ wọn bá délé ní, wọ́n máa welcome wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n wà nínú ìlú tó jẹ́ pé wọ́n ti kú, wọ́n ti dolóògbé. Èèyàn ní Chief Bọ́lá Ìgè nígbà ayé ẹ̀ tó jẹ́ pé ibikíbi tí àwọn ọmọ ẹ̀ bá délé ní, tó bá sọ pé kí lorúkọ ẹ̀, tó lóun lọ́mọ Bọ́lá Ìgè, former Attorney General of Federation, wọ́n máa kí wọn káàbọ̀ pẹ̀lú inú dídùn àtayọ̀ kíkún. Tó ìyẹn bẹ́ẹ̀, nọ́mbà tá a máa lò, mo ti fi nọ́mbà yẹn síta o. Ẹ mú nọ́mbà yẹn, ẹ save ẹ̀, kẹ wá pè lórí WhatsApp. Kí ni nǹkan tẹ́ ẹ ní sọ lórí ọ̀rọ̀ ti Mohbad? Ọ̀rọ̀ ti Mohbad nìyẹn. +233, ẹ kọ́lẹ̀, 578 482 980, +233 578 482 980, lórí ọ̀rọ̀ ti Mohbad òun nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ tẹ́ máa dá sí, torí pé ó níbejì ni mo sọ fún yín. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun lọ̀rọ̀ Ta lọ́lọ́hun. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn fojú sọ́nà ipe bóyá lẹ́nìí, pẹ̀lú gbogbo bí nǹkan ṣe rí àti bí nǹkan ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti retí pé ẹ̀ Ta lọ́lọ́hun, bóyá wọ́n máa gba béèlì ẹ̀ lénìí. Tọ́pọ̀lọpọ̀ èèyàn tiẹ̀ ti ń jubilate sílẹ̀ pé tó bá fi máa di lénìí o, wọ́n máa ṣẹ́tú ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ máa gba béèlì ẹ̀. Ṣùgbọ́n báyìí báyìí bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n ti gba béèlì Ta lọ́lọ́hun. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ láàárọ̀ yìí, láàárọ̀ yìí, àṣà tàárọ̀ yìí, òun ni mò ń sọ fún yẹn, torí pé bá a ṣe ń monitor bí gbogbo kìíní yẹn ṣe ń lọ pé alpha o, ǹjẹ́ wọ́n ti fi Ta lọ́lọ́hun sílẹ̀? Ìgbà tí mo kọ́kọ́ rí ìròyìn yẹn, orí Sahara Reporter àwọn kọ́kọ́ jù pé wọ́n ti lọ ilé ẹjọ́ o, wọ́n ti padà o, wọ́n ní wọ́n ti fi Ta lọ́lọ́hun sílẹ̀ o. Lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun, lórí ọ̀rọ̀ Mohbad, méjèèjì ni ọ̀rọ̀ tó jẹ́ pé ó wà nígboro ń sìn. Bó tiẹ̀ jẹ́ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe pé ẹ̀mí Ta lọ́lọ́hun bọ́, but ẹ̀mí Mohbad ó wà very very important. Ọ̀rọ̀ ikú Mohbad ó jẹ́ nǹkan tó ń dùn àwọn èèyàn gidi gan. Mo ti ṣí ojú òpó lẹ̀.
Ọ̀rọ̀ méjèèjì tá a nà sórí atẹ́gùn òun nìyẹn o, tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọ̀jọ̀gbọ́n tọ́lọ́hún fún ní làákàyè, tọ́lọ́hún fún lóye, tó jẹ́ pé ọgbọ́n tiyín ká papọ̀ papọ̀ pẹ̀lú ọgbọ́n tiwa, kí gbogbo àwọn èèyàn tó wà ní àgbáńlá ayé kán lè láǹfààní àti kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Nǹkan tá a gbé wá fún yín láàárọ̀ yìí òun nìyẹn o, lórí ọ̀rọ̀ Mohbad, ibi tó dé dúró. Mo dẹ̀ sọ fún yín lẹ́ẹ̀kan pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọlọ́pàá wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí, wọ́n ṣàdéhùn lásán. Arọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tẹ́ pé tán bá ṣàdéhùn pọ́n máa ṣe nǹkan kan, ẹ̀ kàn rí pé wọ́n ṣàdéhùn ni, wọ́n ní mú àdéhùn náà, wọ́n ní mú ṣe. Kọ́ yẹn ń jára wọn, kọ́ yẹn ń jára wọn. Ẹ má pe nọ́mbà yẹn lórí direct call, WhatsApp call only, WhatsApp call only, WhatsApp call only. Òun la máa fi ṣe. A dẹ̀ máa gba èèyàn bíi mẹ́ta, èèyàn mẹ́ta náà ti tó. Téèyàn mẹ́ta bá ti bá wa dá sí i, a máa rí point inú ọ̀rọ̀ tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá sọ. +233 578 482 980, nọ́mbà yẹn òun la máa lò ní ṣókí tá a dẹ̀ ní gbara wa lásìkò. Ṣé ẹ mọ̀ pé mo máa ń consider nǹkan kan? Ẹlòmíì wà tó jẹ́ pé ẹnu iṣẹ́ ló wà, ẹlòmíì wà tó jẹ́ pé ó ní nǹkan kan tó ń ṣe lọ́wọ́, ẹlòmíì wà tó jẹ́ pé ó ní one or two things tó náà fẹ́ ṣe. Ó dàbí ọ̀rọ̀ méjì eléyìí tó jẹ́ pé a gbé wá sí orí ètò ta ní pé ká nọ́mbẹ̀ fún ẹ̀yin èèyàn. Ọ̀rọ̀ sunukun, ojú sunukun báyìí òun náà la fi máa ń wò ó. Mo ti ṣí ojú òpó yẹn sílẹ̀ báyìí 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 bá a ṣe sọ̀rọ̀ yìí. +233, WhatsApp call only. Hello, ẹ káàárọ̀ o. Hello, hello. Ish, ìyẹn já kúrò, ó já kúrò, ó já kúrò ńbẹ̀, ó já kúrò ńbẹ̀. +233 578 482 980. Ó dàbí nọ́mbà eléyìí tá à ń lò tó jẹ́ wípé a gbọ́dọ̀. Hello, ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà o.
Ẹ̀rọ káàárọ̀, ẹ̀rọ lẹ́sìn.
Ẹ bá wa yín rédíò yẹn lẹ̀ díẹ̀.
Ẹ káàárọ̀ sá o.
Rédíò tẹ fi ń gbọ́ wa yẹn àbí tẹlifíṣàn ni ẹ̀ ká lè gbọ́ yín dáadáa.
Ṣé ẹ gbọ́ mi sí?
Bẹ́ẹ̀ ni, mo ti ń gbọ́ yín dáadáa sà.
Ẹ jọ, nǹkan tó gbọ́ pàrọ̀ tó find out ni pé ṣé lóòótọ́ náà tó pé wọ́n lanú ọmọ yẹn kó tó sí?
Ẹ according to bó ṣe sọ pé bàbá ẹ sọ, wọ́n lọ́rọ̀ yẹn jẹyọ.
Bàbá ẹ ṣe sọ later later ń sìn ni o, kò sọ tẹ́tẹ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní interview kan wà tó ṣe ipe ńgbà tó ń sọ̀rọ̀, inú ọ̀rọ̀ yẹn ló ti jáde. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tó bá
Bàbá ẹ̀gbọ́n lẹ́jọ́ dá, ọlẹ́jọ́ dá, bá mi máa sọ.
Pé ó lẹ́jọ́ jẹ́.
Ah, ó lẹ́jọ́ jẹ́, bàbá ẹ̀ lẹ́jọ́ jẹ́ sẹ́. Àwọn kókó wà tó bàbá ẹ̀ náà tó yẹn hide tó ti sọ síta. Bàbá ẹ̀ náà, àwọn kókó wà tó náà mọ̀ tó ti sọ síta. Ìwọ́n sẹ́mọ̀ wáyé tẹ́ pé ń bí o kò sọ láti jọ́ ètò ti ṣẹlẹ̀ o. Ìsìlẹ̀ wà ń sọ sí pé wọ́n lànà ọmọ ẹ̀ jáde ní ọ̀rọ̀ tó jẹ́ kó sọ ẹ̀ tẹ́lẹ̀ rẹ mọ̀. Anyway, Ọlọ́run akọ àmọ́ ṣe. Àní kú fọ́tayọ̀.
Ọ̀rọ̀ tí wọ́n sọ pé wọ́n máa padà wú òkú ẹ̀ jáde pé kí ìwádìí yẹn kó lè bàa jẹ́ jáde dáadáa, kí ni ẹ rí sí yẹn sà?
Ẹ ó yẹ kó ti gba, according to information tó àgbọ̀, ó dàbí wọn náà ti wúlò, ó yẹ kó ti wúlò àárọ̀ yìí náà. Ìwọ́n sẹ́ni nìkan sọ ní nǹkan news kan tí mo kà lálànà pé ìsẹ́dá lánàá àárọ̀ yìí wọ́n sọ láti wó kú yẹn jáde. Wọ́n tẹ̀ ìsìn bọ̀bọ̀ yẹn náà, wọ́n bẹ̀ẹ̀dọ̀ ọmọ yẹn náà nìyà ọgbọ́n abẹ́ẹ̀gan ìnira gan náà fi sí náà. So and according to bọ̀bọ̀ kan náà tí ẹ náà ti play information tẹ̀ jáde, ẹni kò tẹ̀ tí kù gan kó tó sí, because according to information tó bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ ẹ̀, ó kálukọ̀ sọ tiẹ̀ náà nínú, but definitely ọmọ awó kú yẹn jáde náà, ọmọ àwù jáde náà definitely.
So lóòótọ́ ni pé bí wọ́n ṣe tètè lọ sí yẹn, ẹ̀yin náà rí pé ó kù díẹ̀ káàtó.
Ó lọ́wọ́, ó lè jù lọ́wọ́ nù náà. Ejò ẹ bá gbọ́, tí bá gbọ́ interview tí ìyá ìyàwó ẹ, ẹ̀gbọ́n ìyàwó ẹ tó wà lamẹ́ríkà yẹn, tí bá gbọ́ interview tí ẹ̀gbọ́n grant, ó ní tó bá jẹ́ òun tó ń yìí sí gan ní òru yẹn ló ti fẹ́ sí. Interview tí gẹ́ grant ẹ, ta ló interview yẹn náà? Ṣé tọ́lá burúkọ máa yìí náà gbà burúkọ yẹn? Ó ní tó bá jẹ́ òun tó ń yìí sí pé, ah, why so rush? Kí lẹ̀ rush for? Ó ní òru yẹn ló ti fẹ́ sí tẹ̀tẹ̀lẹ̀ gbèsè òun ló ń yìí sí pé ẹni sùúrù, wáyé kí ni wáyé tẹ̀ rush? Kì í ṣe Muslim, kí kó tẹ̀ jẹ́ Muslim kan, ó yìí kú kò tí pé 24 hours, ẹ ti rush láti lọ sí.
Kó tó gbọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ní 8 o'clock láàárọ̀. Ọ̀yẹ́ mọ̀ bàbá ẹ̀ náà need láti ọ̀pẹ̀ ọ̀nà àjẹkọ̀ gẹ̀ẹ́tì ọkọ̀ gẹ̀ẹ́tì.
Bọ́tẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn ń pariwo Naira Marley, wọ́n dẹ̀ ń pariwo Sam Larry. Ojú wo lẹ fi wòye sà?
Ìṣẹ́rí ti Sam Larry, òun láwọn àwọn tàbí tó náà grant àbí àwọn comment kan tó náà give ṣe mọ̀ ó ṣe mọ̀ because wọ́n ti àbí sọmọ ọmọ ẹ̀ náà sọ fúnra ẹ̀ náà pété tí bá ṣòun Naira Marley àti Sam Larry nìkan ó responsible kó tó lè sọ yẹn, òun ló mọ nǹkan tó ń go through. Àtàwádẹ́ wo case yẹn sìn. Okay, there's another boy kan sì tó ń yẹn náà wọ́n láti Gando tí mo gbọ́ lórí gbogbo nínú kíní yẹn náà tí ẹ náà ní yàgbé dancer nìyẹn torí àdá ìgbà tí àwọn ìbílẹ̀ máa wọ́n lọ dump yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Irú ìyá Naira Marley náà ló mọ ọmọ yẹn mọ́ra tó ló máa sign ẹ̀. At the end of the day, ìgbà tí ìyá gan máa gbọ́ ọmọ gan ti ní mental problem. Ìyá ẹ̀ ń gbé káàkiri sí gbogbo ọ̀nà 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 ní Gando ọ̀dà kọ́mọ ẹ̀ náà nà. Ẹ wo, wọn náà ń ṣàánú wọn Nàìjíríà jàre.
Ẹ ṣé gan ni sà, brother mi, ẹ ṣeun.
Ọlọ́run ṣeun.
Ojú òní tì yín, ẹ ṣé gan ni sà. Ah, ṣe rí wọ́n ní ọ̀rọ̀ ẹnìkan òun lèèyàn máa pè ní irọ́ o. Ọ̀rọ̀ ẹnìkan lèèyàn á sọ pé bóyá irọ́ lonítọ̀hún pa, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti dọ̀rọ̀ gbogbo ayé o.
Bàbá.
Ìdí nìyẹn tí mo fi sọ fún yín pé ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ tó jẹ mọ́ nǹkan tí gbogbo èèyàn ń pa ọgbọ́n pọ̀ lé lórí, tó jẹ́ pé kò ń dẹ̀ ń ṣe ọgbọ́n nìkan, oníkálukú àjọsọ di ọ̀rọ̀ sùnùkùn, tó jẹ́ pé ọ̀rọ̀ sùnùkùn òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà. Nọ́mbà yẹn, bẹ́ẹ̀ yẹn ṣe ń béèrè nọ́mbà, mo tún ń tẹnu mọ́ nọ́mbà yẹn fún yín. Mo ti pe nọ́mbà yẹn, ṣùgbọ́n mo sọ fún yín pé lórí WhatsApp nìkan láti máa allow ẹ̀. Bí mo ṣe pe nọ́mbà yẹn, ẹ máa save ẹ̀, ẹ dẹ̀ pé lórí WhatsApp, WhatsApp call only, +233 578 482 980, +233 578 482 980, WhatsApp call only, +233 578 482 980. Nọ́mbà yẹn nìyẹn eléyìí tí a fi ń bára wa sọ̀rọ̀ lórí ètò. Ẹ jẹ́ ká jọ pa ọgbọ́n pọ̀ lórí nǹkan tó wà ńlẹ̀, ká jọ pa ọgbọ́n pọ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀.
Bàbá bàbá, ọdún lọ sópin, Èdùmàrè dákun dábọ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Bàbá oṣù bàbá bàbá, ọdún lọ sópin.
Mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi tí wọ́n pè wá wọlé láti Dublin, Ireland. Ọpọlọ tí ẹ lò tẹ́ fi bá wa sọ̀rọ̀, Ọlọ́run ò ní jẹ́ kí ó bàjẹ́ ẹ lágbára Ọlọ́run. Ẹ àdẹ̀ní sírin Mr Ọlálékan Akẹ̀sán láti Dublin, Ireland. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín o, ojú ò ní tì yín. Gbogbo ẹni tí ẹ̀ ń wọlé, ẹ jẹ́ kí n tún wo ilé lápá abiná. Hello, hello, hello. Mo rí pé nọ́mbà Benin Republic lélẹ́yìí. Ish, ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, bí akẹ́ tún pè mí padà o. Nọ́mbà yẹn nìyẹn, WhatsApp call only, +233 578 482 980. Nọ́mbà yẹn nìyẹn. Tó ẹ lọ, ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò jàre. Ṣé ẹ gbọ́rọ̀ mi?
Tó. Tó, màá gbọ́rọ̀ yín dáadáa, màá gbọ́ dáadáa.
Ṣe rí ti Mohbad yẹn náà, wọ́n ti ń ṣiṣẹ́ lé lórí. Ó jẹ́ mọ̀ pé Ọlọ́run á ṣe ìyanu, a máa rí àṣírí ẹni tó ṣiṣẹ́ yẹn. Kárí àṣírí yẹn ló ti máa wà òkè, because internationally gbogbo èèyàn ti fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Spiritually, àwọn èèyàn ti fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Physically, àwọn èèyàn ready àti mọ̀ tó ṣẹlẹ̀. Aralistic gan, àwọn èèyàn fẹ́ mọ̀ tó ṣẹlẹ̀, because that spirit of that boy was just roaming about. Ó rìn káàkiri, spirit ẹ̀ rìn káàkiri ara gbogbo èèyàn ni. So if Sanwó-Olú did not take the proper step, àwọn èèyàn á bọ́ síta, wọ́n á jẹ́ ṣe nǹkan tí ò yẹ kán ṣe. So mo bẹ̀ bàbá Sanwó-Olú kán rò pé àwọn èèyàn ló dìbò fún wọn, and this is what we are called, this is the time that we must know that they have governors in Lagos. So wọ́n fight láti jẹ́ kán mọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ọmọ yẹn. And then bàbá yẹn, mo sọ lánàá, that bàbá must be arrested. Wọ́n gbọ́dọ̀ gbé bàbá yẹn. Bàbá yẹn ò gbọ́dọ̀ súnlé mọ́jú o. Wọ́n gbọ́dọ̀ gbé bàbá yẹn. Bàbá yẹn was hiding something. Ó wà lọ́ndà kankan tó hide pamọ́, ó hide kankan pamọ́. Báwo ni wọ́n ṣe yọ fún ọmọ ẹ̀ lójú ẹ̀ tó jẹ mọ̀, tó jẹ lè question wọn? Báwo ni ọmọ ẹ̀ ṣe kú ní ọjọ́ kan, tọ́jẹ̀ sí láàárọ̀ ọjọ́ kejì? Báwo ni ọmọ ẹ̀ ṣe kú tó ń ya àwọn fọ́tò àtàwọn kankan tí ò yẹ kó o ṣe? Kí ló dé tó fi ń hùwà báyìí? That man must be questioned. That man must be questioned. That man must be questioned. The spirit of this boy was roaming about. Ibi iṣẹ́ mo wà, mo sáré wá sí ìta táwọn ọ̀gá mi má bàa mọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ìyẹn ní ṣe rí títa ní Ọlọ́run.
Ọ̀rọ̀ ta lọ́lọ́run.
Ṣe rí títa ní Ọlọ́run, àwọn àáfàá yìí ti ń kọ̀wé sógun kọ́lọ́máìkì rógun. Wọ́n ti bẹ̀ yín, wọ́n ti tù yín, wọ́n ti ní kẹ́ ẹ fílẹ̀ ẹlẹ́gbọ̀ọ́. Ẹ ìgbẹ̀jẹ̀ arántí ọjọ́ ọkú, ẹjẹ́ arántí ọjọ́ ọkú. Ta ló lè fa ìkìfọ́ lọ́wọ́ nínú gbogbo wa? Tá a bá sọ̀rọ̀ sí àwọn ká bọ́ sọ́ndà comment, wọn máa bú wa, wọ́n á láṣẹ ní yánmọ́yánmọ́, wọ́n á láṣẹ pàpọ̀ ẹlẹ́sẹ̀ ṣé kìíní kan abẹ́lẹ́sìn jàgídíjàgan ni wá, wọ́n á láfẹ́rẹ́ Islam. Kò sẹ́ni tí ó fẹ́ràn Islam. Ibi tí mo gbé dàgbàdo, àwọn mùsùlùmí ni, and they are preaching peace. Peace náà máa ń wá ní gbogbo ọjọ́. Ọ̀dọ̀ wọn ni mo ti mọ̀ bí wọ́n ti ń kíyàn ní ẹ̀kí ẹ̀sẹ̀ ìkí ọ̀la. Ẹ̀dọ̀ wọn mo ti mọ̀ wípé wọ́n máa ń sọ wípé whatever you want to do, o gbọ́dọ̀ jẹ́ pé o nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ. Ṣùgbọ́n àwọn tó wá ń preach kì í, àwọn people yìí tí wọ́n ti ń go astray, ó ti ń pọ̀ jù. Tí wọn ò bá tètè find solution, kán fi bọ̀bọ̀ yìí sílẹ̀, because nígbà tí mo wo orí program ẹnìkan, title tí wọ́n kọ síbẹ̀, ó ní wọ́n tún ti lulẹ̀. Àwọn nǹkan tó ń kọ yìí, wọ́n tún ti lulẹ̀. Àwọn nǹkan tí wọ́n ń kọ yìí, ó ti ń pọ̀ jù. It's better that people should wake up, kán fi ọmọ yìí sílẹ̀, kán má dogun lẹ̀, because àwọn people, àwọn èèyàn ti ń kánró wọn sínú o. Kán jẹ́ ká rántí wípé àwọn ọmọ tí wọ́n náà lè lọ lù bòmíì, kó lọ marry, tán máa sọ pé ọmọ ìlú wo ni ẹ, kó lọ mọ Ìlọrin, agboolé ibo kán lágboolé bàbá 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 báyìí. Ah, mi ò lè fẹ́ bàbá yín o, tí ń ṣe bàbá yín kán lọ tì í mọ́lé. Ẹ jẹ́ kán ronú, ẹ jẹ́ àròtí ọjọ́ alẹ́. Tẹ́ bá wà tí dẹ́wọ̀n tán, tàbí tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí, tí nǹkan bá wá ṣẹlẹ̀, ṣé wọ́n láwọn ò ṣe kankan ni? And then wọ́n ní governor náà nílùú yẹn, ṣé governor náà ò rí nǹkan kan ṣe sí ni? Governor náà keep silent. Ìgbà tó bá tó di wàhálà, ìgbà yẹn làwọn náà tó bọ́ síta, àwọn ò fógun, àwọn ò fẹ́ wàhálà. But what is happening now? I'm coming, just a minute. What is happening? What? I'm coming now, don't worry. So what is happening now? Wọ́n wò, wọn ò jẹ́ ṣe anything, wọn ò ṣe anything. Gómìnà jẹ́ ń wòran, wọ́n ń wòran. So lè Ṣèyí Mákindé náà, wọ́n gbọ́mọ kúrò làkàtà ẹ. Tó bá jọmọ tí yín náà, ṣá gbọ́dọ̀ gbọ́mọ Ṣèyí Mákindé? Kí Ṣèyí Mákindé má ti find solutions. Wọ́n gbọ́mọ kúrò làkàtà yín. Tí a mọ̀ báyìí ṣe ń gbà yín náà yẹn, tá a pariwo tẹ́ ẹgbẹ́ nìkan náà, tẹ́ni yẹn fi sá mọ́ yín lọ́wọ́, ẹ rí kankan ṣe sí. Wọ́n pariwo, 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 pariwo. Ó dà pé ariwo wo ò ṣe mọ́. Ó dìgbà tó bá tó wá di violence, tó tó di wàhálà, báwọn aráàlú ọ̀ràn ẹ wàá máa yí tí àjà sí mọ́ wọn lójú. Ìsìn tó yẹ kẹ́ ẹ kọ́ńkà àwọn kẹ́ sọ pé that boy must be released. Nǹkan tó ṣe, nǹkan tó wọ́n lè fi gba bail ẹ̀ ni. Kí ló wá dé tẹ́ wá jẹ́ pé wọ́n á sọ wípé dandan dandan gbọ́dọ̀ kù sẹ́wọ̀n? Ṣé ẹ lè jà fọlọ́ọ̀ ni? Ṣọ́mọ̀ ṣe ń bájà ni? Ẹ jẹ́ kọ́ lọ́n kó tí tó ṣe kinní yẹn kọjá kó jọ̀ọ́. Abú Buhari, abú Tinubu, à ń bú Jésù kan tọ́lọ̀ ò bá ṣe kankan fún wa, à ń bu Ọlọ́run ṣàánú mi. Kí ló dé? Mo ti gbàdúrà, mo ti ṣe everything, kí ló dé tó ń ṣe mí báyìí náà? Ara èébú náà nìyẹn. Wọ́n lè bú àgbà àti bọ́ọ̀lọ̀ náà nìyẹn. Jẹ́ ẹ lè jà fọlọ́ ní? Ẹ fi bọ̀bọ̀ ìlọ́run sílẹ̀, yóò bá tiẹ̀ lọ. Ẹ má jẹ́ kí kinní ìdí wàhálà kó tó di pé ẹ fi bọ̀bọ̀ yìí sílẹ̀. Ẹ jẹ́ arántí ọjọ́ kú, ìjọ tó máa kà wá nìkan sìn yìí. Ẹ jẹ́ arántí ọjọ́ tó wá bu yẹ̀pẹ̀ lé wa tó máa sọ pé báyìí báyìí, ó ti lọ náà nìyẹn. Àáfà, ìrántí ọjọ́ kú. Màá pa, màá mu, ilé ayé ló mọ̀. Màá pa, màá mú ẹ, màá rún ẹ, ilé ayé ló mọ̀. Tó bá pàṣẹ lè pẹ̀mí ẹ̀ ni. Ẹ fílẹ̀ lọ́rùn, ẹ jẹ́ kó bá tiẹ̀ lọ. Kó tí ń kọ́ lẹ́sìn, mo mọ̀ pé wọ́n ti ń kọ́ lẹ́sìn ọ̀dà message, tí ń pè mí lọ́mọ àlè. Ọmọ àlè ni mí o. Ó lè bú mi, ó lè lálákatakítí lèmi náà, ó lè bú mi. Ẹ ṣẹ̀ṣẹ̀ búyàn kò jọjúmọ́. Find solution to this. Ẹ release this guy, ẹ release ẹ, ẹ jẹ́ kó bá tiẹ̀ lọ. Ẹ kọ́ sí fi topic yẹn, ẹ ní ọtún ti lulẹ̀ torí èèyàn kan ẹ̀ ń kó lọ́ọ̀yà 2020, ẹ kàn ń fún lókìkí, ẹ ń fún níyì káàkiri àgbáyé. Àwọn tí ò mọ ta lọ́lọ́run ti jẹ́ kán mọ̀. Who is ta lọ́lọ́run? Who is ta lọ́lọ́run? Ẹ kàn wá ń fún lókìkí, àwọn èèyàn kan mọ̀ sí day by day. Ẹ wá dúró lórí case ẹyọ kan, ẹ ní jẹ́ kó lọ. Ìwọ ṣapá gẹ́gẹ́gẹ́gẹ́, tó bá tún ṣẹjọ́ tán, ìwọ tó sọ pé wàá tún fún ní case mi. Máa bọ́ lọ́n fà ìwọ ló mọ Ọlọ́run bá filẹ̀ mọ́ o. Ìwọ filẹ̀, jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀, wà wá mọ̀ páwọn èèyàn máa sọ̀rọ̀. Ẹ pé ètò ìjàre, Ọlọ́run ní ayín lọ fún Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ṣì sọ o.
Ẹ ṣeun o. Àmín.
Ọmọ aráyé ò ní rí yín mú o.
Àmín.
Bẹ́ẹ̀ tí ń sọ báyìí, yóò mọ ọdún fún bẹ́ẹ̀ bá ti ń lù, yóò mọ ọdún. Gbogbo ẹ tó bá ní ẹ mọ̀ rí sí yín ṣe, kò ní rí tiẹ̀ ṣe.
Àmín.
Gbogbo ẹ tó bá ní ẹ mọ̀rọ̀ náà lò, kò ní rọ́ náà lò.
Àmín.
Gbogbo ẹ tó bá ní kí ti yín ó bàjẹ́, tó ní kò ń dúró lẹ́yìn pé kí tóun ti mú yín ibẹ̀ lòún ṣọ́, Ọlọ́run á gbohùn lẹ́mìí ẹ̀, kò ní mímọ́ láyé.
Àmín.
Ẹ fọmọ ilẹ̀, mo tún bẹ́yìn lẹ́ẹ̀kan sí. Ẹ fọmọ ilẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam kò ní ká máa wà báyìí. Ẹ jẹ́ fọmọ ilẹ̀, ẹ jẹ́ bá tiẹ̀ lọ. Ẹ má jẹ́ kí kíní ìdógún kó dọ̀tẹ̀. Ẹ fọmọ ilẹ̀, ẹ fọmọ ilẹ̀, ẹ fọmọ ilẹ̀. Àwọn pípọ̀ ti ní sùúrù fún yín tó, oníṣẹ̀ṣe ti ní sùúrù fún yín tó. Tó bá take any other step, kì í ṣẹjọ́ àwọn náà mọ́ o, torí tẹ́ bá ti ń súyàn súyàn láti di, ó ti ń di wàhálà. Ó máa yẹ bá ti ń sun lásùn, tẹ́ ti ń súyàn jù, wàhálà dẹ̀ ń fàbọ̀ yìí o. Ẹ ti ń sún wọn lásùn kí o. Ẹ jọ̀ọ́, ẹ filẹ̀, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan ni.
Ẹ filẹ̀, ẹ fi bọ̀bọ̀ ẹ jẹ́ kó bá bọ̀bọ̀ ẹ lọ.
Ẹ ṣeun.
Ẹ wá gbogbo pa bọ̀bọ̀ yìí, wọ́n gbọ́dọ̀ wà justice o. Ẹ kú ètò, bye bye. Sir.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ń lọ sí.
Ah, tó ẹ̀yin yàn, Tẹ́ ń béèrè kí bó ní ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ibo lọ̀rọ̀ Ta lọ́lọ́run dé dúró. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé Ta lọ́lọ́run ṣì wà ń bẹ̀ o, wọn àti ìfi Ta lọ́lọ́run lẹ̀. Wọ́n ní ẹjọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ wọ́n ló kọjá ẹjọ́ onísìgá. Wọ́n ní ẹ̀lú ẹ káàárọ̀ sà. Ṣé ẹ lè bá wa mú ọ̀rọ̀ yìí látòrí ọ̀rọ̀ Ta lọ́lọ́run?
Torí ọ̀rọ̀ Ta lọ́lọ́run náà mo ṣe pín.
Ó ti tán, ẹ jẹ́ kí n gbọ́ látòrí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Yes sir, Wáìdì ló kọ mi.
Ẹ ṣèwé, bá wa dá sí sà.
Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà lọ́wọ́ yìí, kò tiẹ̀ wá yé anybody mọ́. Mi ò pé ìjọba gan wà Nàìjíríà, because ìjọba wà Nàìjíríà, ọ̀rọ̀ tí ò tọrọ òun lọ sọ di pàtàkì mọ́ ẹni ìlọ́wọ́. Normally, tó bá sọ pé bóyá Ta lọ́lọ́run bú ẹnìkan bú ẹnìkan, ìgbà táwọn ti ń bú ẹlẹ́bọ̀bọ̀ kọ́, àwọn ẹlẹ́bọ mélòó jáde tó sọ pé àwọn gbọ́dọ̀ gbé, àwọn gbọ́dọ̀ gbé? Èsì ní oníkàlùkù máa mọ̀ pé ẹ̀sìn kan ó ní àlùbáríkà ju ẹ̀sìn kan lọ, ó jẹ́ tù ní àlàáfíà ju ẹ̀sìn kan lọ. Kí ni Ta lọ́lọ́run ṣe tó di pé bóyá ń ṣe irú nǹkan báyìí fún un? Nàìjíríà wà, Ṣèyí Mákindé wà ní Ọ̀yọ́ State níbẹ̀ yẹn, ó gbé ọmọ lákàtà ẹ̀ lọ sí ìlú mi, lọ́n fi àjẹ tó jọmọ ìlú ẹ̀, kò lè ṣe anything lórí ẹ̀. Wọ́n tún fẹ́ bail láì ṣe pé kò pààyàn, kò rape, kò ṣe anything, àti kọ́ gbé kọ́ bail jáde sí ọ̀hún tún gbà láàyè. Kí ni nǹkan tó ń ṣe tó le tó yìí ní Nàìjíríà tó ń lọ́ba tó níjòyè? Ṣé wọ́n fẹ́ sọ fún wa pé Ìlọrin sìn kò kí ń ṣe Nàìjíríà mọ̀ nàbí báwo? Because I really understand ọ̀rọ̀ Nàìjíríà mọ̀ báyìí.
Bá a ṣe gbọ́rọ̀ yẹn náà nìyẹn pé bá a ṣe gbọ́ nìyẹn, wọ́n ní Ta lọ́lọ́run sì tún wà ń bẹ̀ pé wọ́n gba bail lẹ́nu.
Ẹ ọ̀hún gbá bail ẹ̀, ìyẹn gbogbo ló tẹ̀ wá yà wá lẹ́nu, because gbogbo àtẹ̀tí rò pé ok, ènìyàn máa fi sílẹ̀, because eléyìí kò ṣe pé bí ó fẹ́ sá, kò pààyàn. Tábà sọ pé bóyá ó pààyàn, kó lè sá lọ. Ẹ máa fún nìkan tó máa bẹ, ok, tó bá máa gbá bail ẹ o, ok, ó máa ní ṣọtí, ó máa ní ẹni báyìí, ó máa ní ẹni báyìí, á jẹ́ wọn bó ṣe máa yanjú ẹ̀ láti fi sílẹ̀. Ó wá lè máa wá láti lé lọ sí kóòtù, àyọ̀tọ̀ nìyẹn bọ̀tún ọ̀gbá bail ẹ̀. Kí ni kókó nǹkan tó ṣe? Ọ̀rọ̀ eléyìí wọ́n fẹ́rẹ̀ pọ̀ ti sọ lọ́rin yẹn, wọ́n ti sọ di ìlú mi. Mi ò kí Nàìjíríà ní Ìlọrin mọ́. Ká ní Nàìjíríà ní Ìlọrin, òfin wà, òfin kọ́lọ́lù Nàìjíríà báyìí. Ọ̀rọ̀ Nàìjíríà gan tẹ̀tí kánú ṣeéṣe mi sọ pé mi ò kí ń ṣọmọ Nàìjíríà gan bí ìlú tí mo wà yìí, àti sọ pé mi ò ṣọmọ Nàìjíríà, but ìlú bàbá mi ní kò ṣe kú. Wàláì.
Ẹ ṣé gan ni.
Ìlú bàbá mi ní kò ṣe kú.
Ẹ ṣeun gan sà.
Ẹ jọ̀ọ́ tí Ọlọ́run kọ́ bá sílẹ̀ o.
Ẹ ṣeun. Ó bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ ṣeun. Tó ẹ̀yin èèyàn, ìdí pé kí òǹkálùkù lè máa gbọ́ nǹkan tó ń lọ, òun náà la fi gbé ètò kalẹ̀. Kò ní dàbí pé Quadri Hamzat ló ń decide, àbí pé nǹkan báyìí ni Quadri Hamzat sọ pé kíjọba ó ṣe. Èmi náà mọ̀ tá bá bí ń pé kí ni kíjọba ó ṣe, mo máa sọ fún pé kíjọba ó jọ kán jẹ́ kí àlàáfíà ó jọba, kán dẹ̀ jọ kán sọ fún àwọn àáfàá pé kán jọ. Ẹ̀bẹ̀ ní ẹ̀bẹ̀ lèmi bẹ̀. Táwọn Ta lọ́lọ́run bá láwọn ò bẹ̀bẹ̀, èmi ń bẹ̀bẹ̀. Àwọn lè láwọn ò bẹ̀bẹ̀, èmi ń bẹ̀bẹ̀ pé kíjọba jọ kán bá wa sọ fáwọn àáfàá pé kán fọwọ́ wọnú, kán jọ kán fọwọ́ wọnú. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, Mr. Quadri.
Yes sà, ṣé ẹ lè bá mọ́rọ̀ yẹn látòrí ọ̀rọ̀ Ta lọ́lọ́run?
Ẹ ibẹ̀ náà ni màá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣeun, ó yá, ẹ bá mi dá sí.
Ọlá ló ń sọ̀rọ̀ láti Èkó sà.
Ẹ ṣe gan ni sà, ẹ bá wa dá sí.
Yẹ rí gbogbo àwọn tó ti ń pè wọ́n try, because gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbé tó kalẹ̀, Ọlọ́run dẹ̀ nípa àlàkàyè ẹ̀yin tẹ́ gbé tó kalẹ̀ tẹ̀tẹ̀ fún wa l'opportunity láti máa pè é. Opinion kálukú ni wọn most wọn ti sọ, but ṣe rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ bá mo ṣe sọ̀rọ̀ pé látòrí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ṣe rí ihun tó so mọ́ Ta lọ́lọ́run ló so mọ́ Mohbad. Tàbá ní tanra wa jẹ, tó bá yẹ pé báwọn yẹn ṣe ń sọ pé a gbọ́dọ̀ mọ ẹni tó pa ikú tó pa Mohbad, tá a dúró sórí rẹ̀ ọ̀pọ̀ gbogbo wa, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà la dúró sórí pé a gbọ́dọ̀ mọ ihun tí Ta lọ́lọ́run ṣe tí ò dáa, ọ̀rọ̀ yẹn ò bá balance. Ibi tí mo ń lọ lélẹ́yìí ni pé àwọn yẹn sọ pé kí ni ohun tí Ta lọ́lọ́run ṣe tó fi le tó yẹn, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹni tí wọ́n bá lè yẹn báyẹn lórúkọ tẹ́yìn bá tẹ́ bá ní mo báyẹn lórúkọ jẹ́ ń sìn, ṣé ohun tí wọ́n máa sọ fún yín, ohun tí ẹ káwọn èèyàn mi ó tún máa sọ fún yín ni pé orúkọ wo lorúkọ bàbá ẹ̀ náà tí wọ́n ń bàjẹ́, sínú yóò dùn? Torí àwọn yẹn ń kọ́ ń sìn, wọ́n sọ pé à kí ni ohun tó ṣe náà? Ohun tí wọ́n ló ṣe nìyẹn. Ókè, ohun tí wọ́n ló ṣe yẹn sọ wà lọ́ndà òfin àbí kò sí lọ́ndà òfin? Sófin takò àbófin ò takò? Ẹ ti understand? Ṣé rí problem tó dàbí pé mi rí pé à ń ní ni pé bóyá ńlá pé wọ́n ti yọ pé ká máa study law àbí history tí wọ́n ti yọ kó ní ọ̀rọ̀ school, bóyá òun ni problem wa. And again, báwọn olórí wa ṣe ń ṣe tó yẹ pé à nífẹ̀ẹ́ àwọn olórí wa mọ́, kò wá jẹ́ ká ní belief lórí ìdájọ́ Nàìjíríà mọ́.
Or lórí constitution Nàìjíríà, ó wá ń jẹ́ pé káwọn yẹn máa fall victim. Ẹ Mr. Hamzat, ẹ má jẹ́ ká deceive ara wa. Ẹ̀yin ẹ wo lẹ́nu ìgbà tí Mohbad kú yìí, sẹ́ni pé wọ́n ti ń gbàgbé ọ̀rọ̀ ta Ọlọ́run tí ìbáyìí pé kóòtù tí wọ́n lọ lé lọ́jọ́ wọn, káwọn èèyàn tún máa rántí ẹ o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ariwo tí wọ́n bá bọ̀bọ̀ yẹn pa, bá bọ̀bọ̀ yẹn pa nìyẹn tí ó fi lu ẹ̀wọ̀n. Tí wọn ò bá tètè jẹ́ kí wọ́n lọ bá wọn, àwọn tí wọ́n ló ṣe àwọn yẹn, kéèyàn lọ bá wọn ní kọ̀rọ̀ ní kọ̀rọ̀ ní kì í ọ̀rọ̀ yẹn ti kọjá ọ̀rọ̀ gbangba. Gbogbo kọ́ táwọn yẹn wá ń kọ́ yín tí wọ́n kàn ń pariwo ariwo tájọ máa pa là ń pa yìí.
But
Ọ̀rọ̀ tọ́lọ́ Ọlọ́run dẹ̀ tún nìyẹn, má bínú sà.
Yes, sir.
Ẹ̀yin mọ̀ pa ìjà wa tá à ń kọ́ yín lọ, ọ̀rọ̀ rẹ ti dọ̀rọ̀ gọ́fìmẹ̀ntì tí wọ́n bá mọ̀ kí wọ́n lọ mọ̀, just like ọ̀rọ̀ Mohbad. Ọ̀rọ̀ Mohbad ti dọ̀rọ̀ gọ́fìmẹ̀ntì sẹ́ni. Ọ̀rọ̀ tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ìjọba, ẹ̀yin olófin ẹ̀ mọ̀ pé tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ìjọba, ó ti kó ọ̀rọ̀ individual. Tí wọn ò bá mọ̀ kí wọ́n lọ mọ̀, gbogbo bí wọ́n ṣe ń kọ́ yín pé kí ló ṣe yìí, ẹ̀sùn ta lọ́lọ́run ti kọjá ẹ̀sùn lọrin, ó ti di ẹ̀sùn gọ́fìmẹ̀ntì. Ok, bẹ́ẹ̀ ṣe wà yín sìn, tí tẹ bá ní mo sẹ̀yìn, tọlọ́pàá wa, tẹ bá ní kọ́lọ́pàá wa mú mi, tí n bá lu ọlọ́pàá tí mo fa aṣọ ọlọ́pàá ya, tí ẹ̀sùn yìí ò ti kúrò lẹ́sùn ẹ̀sùn tí yín nìkan.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́yìn bá lẹ gbẹ̀bẹ̀, sọlọ́pàá ó gbẹ̀bẹ̀?
Rárá, ọlọ́pàá máa yarí ni.
Corporal tí mo yẹ lásọ tó bá lóun gbẹ̀bẹ̀, sí IG l'Ábùjá ó gbẹ̀bẹ̀? IG l'Ábùjá bá lóun gbẹ̀bẹ̀, sí federal government ó gbẹ̀bẹ̀?
But sir, mo wá fẹ́ sir, mo wá fẹ́ béèrè kinní kan, mo fẹ́ béèrè kinní kan pẹ̀lú gbogbo bọ́rọ̀ ṣe wá rí yẹn. Kí lẹ̀yin rò lọ́kàn pé ó yẹ kí ó ṣẹlẹ̀, tàbí kí ló yẹ, kí lẹ rò pé kí àwọn àáfà tàbí ìjọba, kí lẹ rò pé ó wá ẹ̀kan ṣe ibi tọ́rọ̀ dé dúró báyìí lórí ọ̀rọ̀ ta lọ́lọ́?
Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ yẹn bó ṣe wà yẹn, kò sí lọ́wọ́ àfa, ó dẹ̀ wà lọ́wọ́ àfa, kò sí lọ́wọ́ ìjọba, ó dẹ̀ wà lọ́wọ́ ìjọba. Ṣé mọ̀ pé àwọn ibi ohun tó fi ibi tó ti wà lọ́wọ́ àfa lè solution ni mo kàn fẹ́ mú wá. Gẹ́gẹ́ bíi pé public kí ni káwọn yẹn dẹ̀ lè gbọ́. Tọ́ bá lè tẹ̀lé, mò ń sọ, tọ́ bá lè tẹ̀lé, mo tún repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí. Solution ni pé káàsùmí pé mi àti ńlájọ ní problem, ẹ̀yin ni mo wá bá jà, ẹ̀ wá ní kọ́lọ́pàá wa, mo wá lu ọlọ́pàá, ó di wàhálà bí. Sẹ́rí tí wọ́n bá lè lọ báwọn àfa yẹn, irú àwọn family ta lọ lọ́hùn, àwọn admin ta lọ lọ́hùn, gbogbo àwọn tó ń pariwo lórí social media àti gbogbo orí èmi náà tí mo kọ́ yìí, tí mo ń pariwo yìí, tí gbogbo wa bá lè dìde báyìí sí pé òkè o, ká wá lọ báwọn àfa tó jẹ́ pé ọ̀rọ̀ bẹ́ẹ̀ látọ̀dọ̀ wọn, especially irú àwọn tó gbé ògo lọrin yẹn, téèyàn wá lọ bá wọn, tí wọ́n wá tí ẹni òkè o, kí lẹ fẹ́, tí wọ́n sọ condition táwọn fẹ́, téèyàn dẹ́ abide pẹ̀lú condition tí wọ́n fẹ́ yẹn.
Àwọn tí wá láwọn ò lè bẹ̀bẹ̀, àwọn ta lọ́lọ́ láwọn ò lè bẹ̀bẹ̀.
Tí wọn bá ti lè bọ̀bọ́ yẹn máa lẹ̀ wọ́n nù, kọ́ lẹ̀ wọ́n gbére àbí kọ́ lẹ̀ wọ́n 50 years. Irọ́ kan mo pa fún ilé rí. Ẹ record ohun tí mò ń sọ yìí lẹ̀. Sẹ́ẹ̀rí tí wọ́n bá ti dáhùn, sẹ́ẹ̀rí gbogbo àwọn tí ń kọ̀ yìí, wọ́n fẹ́ kí bàbá yẹn lẹ̀ wọ́n ní. Èmi kò dẹ̀ sí mi dẹ̀ gbàdúrà kọ́ lu ẹ̀wọ̀n tó bá jábúrò mi lè jẹ́ kó lọ sẹ́wọ̀n. Mi ẹ kọjá, ẹ jẹ́ ká forget pé bóyá Yorùbá ni mi number one, mi lè dispute yẹn. I'm from Oyo State lọ́dọ̀ ibi tó ti wá. So Abdulaziz lórúkọ ẹ̀, Abdulgani lórúkọ tèmi. Sẹ́ẹ̀rí pé mùsùlùmí ni mí, mùsùlùmí lòun náà láti bẹ̀rẹ̀.
Muslim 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 nìyẹn.
Now, so mi ò níbi tí mo fẹ́ tì í sí.
Kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ gé nínú pé kó lẹ̀ wọ̀n.
Kò dẹ̀ sí nǹkan kan tí mo fẹ́ gé níbi pé kó lu ẹ̀wọ̀n. Kò the best thing ni mo ti sọ yẹn, the best. Sẹ́ni gbogbo àwọn tí wọ́n ń kọ̀ yẹn, ẹ jẹ́ kí n sọ fún yín case tọmọ yẹn ní charges ẹ̀ tó ní lásán, charges ẹ̀ 21 charges. So bó ló ti fẹ́ escape? Yàtọ̀ fún pé 21 charges, ó tún wá ní àwọn 11 people tí wọ́n fẹ́ charge ẹ̀ ní different charges, 11 people. Bó ló ti fẹ́ escape gbogbo àwọn 11 yẹn? Ṣé tó bá escape àwọn àfa alágbájá, àfa àtàwẹ̀dù, so lè escape mi commissioner of police? So lè escape court tí wọ́n lọ bá tí àwọn lọ́ọ̀yà rẹ̀ kọ́kọ́ ti lọ sọ pé kangaroo ni? So lè escape yẹn? Because àwọn tó ń pè yín sí tí wọ́n sọ pé kílẹ̀sẹ̀ rẹ̀ àti ibi kékeré lèyẹn ti máa lè káàtì bí pẹlẹbẹ mú mọ́ẹ́mọ́ ń jẹ.
Ẹ ṣé gan ni.
So mi fẹ́ waste time yín torí àwọn èèyàn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ah, tó ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀ o, ó lágbára, ó lágbára díẹ̀ o, ó lágbára o.
Bàbá oṣù bàbá bàbá ọdún lọ sópin, Èdùmàrè dákun dábọ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Bàbá oṣù bàbá bàbá ọdún lọ sópin, Èdùmàrè dákun dábọ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
A ṣì wà lórí ètò tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ láti ìkànnì iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ tiwa pé a máa fẹ́ balance equation yẹn ni pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o kò gba gidi, kò dẹ̀ gba gidi gbò rárá. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yes, sir.
Èmi ò kí ń ṣe ẹni tó máa ń pè sórí ètò, ṣùgbọ́n mo kàn ní kí n sáré fẹlẹ́ ìkún.
Ẹ ṣeun. Ẹ jọ, lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run ṣẹlẹ̀ bá mímú láti bẹ̀ sà.
Ẹ̀mí tiẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Mohbad. Mi ní mọ̀ nípa ẹ̀ lọ títí. Mi dẹ̀ fẹ́ dá sí nǹkan tí mi mọ̀ nípa ẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
Bọ́ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, olórin kan kọrin jò ní, ó ní ẹ tó ṣẹ̀ ẹni kò ṣe sorry, tó bá ti ṣe kò sí wàhálà, àbí?
Bẹ́ẹ̀ ni, Saheed Òṣùpá ló kọrin yẹn sà.
Ṣẹ́rí ní gbogbo àgbáyé, because èmi ò sí Naija, so ojú tèmi náà ti rí ìta díẹ̀. Kò síbi tán ti máa bá yàn ló kọjẹ́ tẹniyẹn máa gbà. Mi ò géènì, mi ò ní nǹkan kan tí mo fẹ́ géènì nípa kan fìyà jẹ, àlàáfíà ni mo fẹ́. Ṣùgbọ́n ó ń dùn mí wípé ẹ tó ṣẹ̀ gángan fúnra ẹ̀ kò fẹ́ ṣe sorry. Wọ́n ń pẹ́ nìkan ní Yínká TNT, àǹtí yẹn jáde ń jẹ́ òní, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Wọ́n insult ẹ̀, wọ́n ní wọ́n ránṣẹ́ pé kó bá wọn bẹ̀bẹ̀. So ìbàlórúkọ jẹ́ la pé nǹkan yìí. Àwọn tó ń sọ pé lórí ẹ̀sìn dóò, Muslim ni mí, bá aláfẹnujẹ́ lásán ni, ẹ gbàgbé ẹ pé ò sọ̀rọ̀ lórí ẹ̀sìn. Àwọn tó ń sọ pé based on religion, lóòótọ́ ni. Àwọn tó ń sọ pé torí religion náà ṣe ń mú mm-mm, mm-mm. Èmi ò rí bí ìrí religion. Ṣé mọ̀ pé tó bá tọ́rọ̀ bá kan ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ àsòtọ́ fúnra wa, gbogbo wa la wà biased, right? Tó bá tẹ́nìkan bá insult ẹ̀sìn mi, mo ṣe ní mo jẹ́ mùsùlùmí aláfẹnujẹ́ yìí, kò tó bá sì dáyè kan náà tó bá ń ṣe nǹkan lórí ẹ̀, á dùn mí.
Ẹ sì yarí.
So kò ń ṣe pé màá sọ jáde bọ̀, ó sì máa ká mi lára pé "Ẹ̀sìn mi náà dẹ̀ ń ṣe báyìí o." So ìgbà tó sun Quran, ó dùn mí, ṣùgbọ́n case wo ló wà lórí yẹn? Kò sí nǹkan kan, òun ló fowó ẹ̀ rà náà. Mo rò pé gbà yẹn náà ti ń retí kó ṣe nǹkan míì tí wọ́n fi máa gbé wọ́n gbé lórí tí kò sun Quran.
Torí pé ti Quran ṣe é gbé yẹn lé lóòótọ́, wọn sì lè sọ pé bú ànábì, wọn á bí ẹ pé sàn lànàbì tó bú.
Ọlọ́run gbọ́, wọn gbé lórí gbogbo yẹn, ṣùgbọ́n torí pé wọ́n ti ń dúró de pé ó máa padà ta òwú aláǹtakùn síra ẹ̀ lẹ́sẹ̀, òun lélẹ́yìí tó ṣe yẹn. Tí wọ́n bá ní wọ́n bú ṣe rí nílùú tí mo wà yìí, UK ni mo wà. Ẹjọ́ ọ̀bà lórúkọ jẹ́, abẹ́ ilé náà ti ń yanjú ẹ̀. Tí n bá ti rí i pé mo bàyàn lórúkọ jẹ́, mi ì mọ bí mo ṣe fẹ́ yí pé àyín kọ́ mo bá wí o, màá gbé ìgò kalẹ̀, màá lọ bẹ̀bẹ̀ lábẹ́ ilé, màá dẹ̀ ṣe gbogbo nǹkan tó bá yẹ kí n ṣe, torí mo mọ̀ pé ẹni tí mo bà lórúkọ jẹ́ kò ní í gbà. Orúkọ ṣe pàtàkì. Ẹ jẹ́ a máa ẹ jẹ́ agbójú ti Nàìjíríà kúrò ń bẹ̀. Orúkọ ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tí má bu yín, ó lè má dùn yín. Tí má mórúkọ daddy yín mọ̀, tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ ló níta gbangba, ẹ sọ̀rọ̀ lábẹ́ ilé. So orúkọ ni ẹ má ẹ jẹ́ gbogbo ojú wa tó dúdú yẹn, ẹ jẹ́ ayọ̀ kúrò.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ ayọ̀ kúrò. Orúkọ ni orúkọ, kálukú ló ń protect orúkọ ẹ̀.
Ẹ ṣeun.
Then àwọn tó ń sọ pé wọn gba bail ẹ̀ nǹkan kan, fault yẹn ó dà pọ́dọ̀ àwọn agbẹjọ́rò ẹ̀ ló ti wá. Kò ń ṣe lọ́dọ̀ àwọn agbẹjọ́rò yẹn, because èmi náà gbọ́ nǹkan táwọn agbẹjọ́rò àwọn Muslim sọ lẹ́ni pé lórí ọ̀rọ̀ date àbí nǹkan ni wọ́n ṣe dá ti tè nínú, which is fault yẹn ọ̀dọ̀ àwọn lọ́ọ̀yà tiẹ̀ ló ti wá, kò ṣe tàwọn, because àwọn Muslim wọn lè sọ nǹkan kan lénìí, wọ́n kàn lọ bẹ̀ káwọn lè gbọ́ ni, wọ́n lè argue anything lénìí. Ṣùgbọ́n ó dà pé àwọn judges tó máa grant bail ẹ̀, bóyá wọ́n rí error ń pa nǹkan tí lọ́ọ̀yà Àtàlọ́lọ́run ṣe. Ìyẹn ló fà á. Then last week náà, error yẹn ọ̀dọ̀ wọn náà ló ti wá, ṣùgbọ́n àwọn èèyàn ń fojú fo àwọn nǹkan wọ̀nyí nítorí pé wọ́n pè nǹkan ní bandwagon. Ẹ má jẹ́ máa jump on bandwagon. Ẹ jẹ́ ká ní opinion wa. Like I said, Muslim ni mí, ṣùgbọ́n aláfẹnujẹ́ ni, but òótọ́ rò ní ká má sọ o. Ó ti yẹ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ bí àwọn ẹ, Ọlọ́run dáríjì mi, mo kàn rò pọ́n fẹ́ gbowó tí wọ́n ni o, which I think gbogbo lọ́ọ̀yà ló máa ṣe yẹn. Wọn ò ní fẹ́ jẹ́wọ́, wọn ò ní fẹ́ sọ pé lágbájá máa lose case. Kí ló ná wọn láti sọ pé wá ọ̀gbẹ́ni, ilẹ̀kùn ti mú ẹ̀ ń kà bẹ́ẹ̀ àwọn people yìí kádọ̀bálẹ̀ faraàrà ò ní àmàgà.
Kò ní ká má ga sókè mọ́.
Bẹ́ẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ wọ́n. Then ìwọ ni kó wá mọ bó ṣe ní Fòwú aláǹtakùn mọ́ra ẹ lọ́wọ́ lọ́jọ́ iwájú. Wọn ní kó má ṣe nǹkan tó ń ṣe mọ́, wọn ní kó má sun kùránù, kó bá sun lọ́la, wàhálà tiẹ̀ nù, owó ara ẹ ló fi rà bọ́. Má báyàn lórúkọ jẹ́ mọ́, nǹkan tó ń sọ nìyẹn. Àwọn àfáà yìí, ẹ má bínú pé mò ń gba time yìí o.
Mo ń gbádùn yín, mo ń gbádùn yín.
Ẹ bá rántí ní ìgbà tí case bẹ̀rẹ̀, ìgbà tí case yẹn bẹ̀rẹ̀, tẹ bá rántí dáadáa pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wá sórí social media tó ń sọ pé kó bẹ̀bẹ̀, tó bá ti bẹ̀bẹ̀, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni, ibi tẹ́kọ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Because mo follow ẹ̀ dáadáa, ṣùgbọ́n nígbà tóun náà sọ pé òun ò ní bẹ̀bẹ̀, ego ẹ̀ yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Tó a bá dẹ̀ ti ṣe mistake, in tó fi máa mọ ọmọlúwàbí ni pé kó mọ̀ pé òun ṣe mistake, kó dẹ̀ kó come down of your golden horse, kó dẹ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe. N tó fi mọ ọmọlúwàbí nìyẹn. Then àwọn tó ń sọ pé àwọn kan ń bú yàn, pé àwọn mùsùlùmí náà ń bú yàn, ẹ̀wọ̀n gbé wọn. Tí n bá ṣe ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, tí n bá bẹ̀yìn, tẹ́ bá gbẹ̀bẹ̀, kò ń ṣe dandan pé kẹ́yìn ṣẹ̀mí kẹ́ bẹ̀bẹ̀ kí n gbẹ̀bẹ̀ o.
Èmi ló wù tí mo gbẹ̀bẹ̀.
Ẹ̀yin ló wù, bó ṣe yẹ nìyẹn. Tẹ́ bá sọ pé nìkan ṣẹ̀yìn nínú àwọn Muslim tó náà ṣe nǹkan tí ò dáa, tó sọ̀rọ̀ tí ò dáa, tẹ́ bá ní case against ẹ̀ pẹ̀lú òtù, ẹ bá fà á, ẹ bá fà á. Ọ̀rọ̀ yìí ò lé n tó fi ń wà fún nìyẹn, ká bá má dàlúrú, ká má ṣe jàgídíjàgan. In fact, ẹ jẹ́ á dúpẹ́ pé wọ́n tiẹ̀ mú ẹ̀ ta lọ́lọ́run, wọ́n fipamọ́ níbi tó fipamọ́ sí. Tó bá jẹ́ North ni, Ọlọ́run má jẹ́ àrí nǹkan tí ò dáa. Àwọn yẹn ṣe mọ̀ pé Ọlọ́run foríjì mi ò.
Ká tún dúpẹ́ mi. Ká dúpẹ́ mi.
Mi ò bú wọn o, mi ò bú wọn o. Bó ṣe mọ̀ pé àwọn yẹn gbà ju báwa ṣe gbà So ẹ jẹ́ á wà open minded about everything, ká mọ nǹkan tí ó jẹ́ kókó gangan.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbà jù.
Then ẹ jẹ́ á put nǹkan kan straight pé àwọn tó ń sọ pé torí ẹ̀sìn ni, torí ẹ̀sìn kọ́, torí ìbàlórúkọ jẹ́ ni. Ó dẹ̀ bú mi, mo bú ẹ, mo gbẹ̀bẹ̀. Tó bí tí n bá gbẹ̀bẹ̀, má lò against mi pé àṣebí mi náà bú wọn jò ní, àbí wọn náà bú mi jò ní, mo dẹ̀ gbẹ̀bẹ̀.
Mo dẹ̀ gbẹ̀bẹ̀, ó wù ẹ́, ó wù ẹ́ ló gbẹ̀bẹ̀, èmi lè má gbẹ̀bẹ̀. Ẹ ṣé gan.
Bó ṣe ń ṣe nìyẹn ní gbogbo ayé, ní gbogbo àgbáńlá ayé.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni sir.
Ẹ kú ètò.
Ah, mo kẹ́kọ̀ọ́ kan ní ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n mi sọ, mo kẹ́kọ̀ọ́ kan bẹ́ẹ̀.
Nínú oṣù tí mo wí yìí, ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ má ní gbàgbé.